Come in the morning, go and produce. Enough nǹkan tó fẹ́ tà. Irú ọ̀la ń sìn, I have to be in church. Mo ti make sure pé mo ti ṣe almost be like very close to 200 bags sílẹ̀. Tí ò bá tiẹ̀ wá tó wọn, ìwọ̀nba náà máa ṣe. So apart from the driver, my wife and my daughter, òun náà ṣe ṣetán ní secondary school, òun náà jọ ń route ẹ̀. Owó mi dẹ̀ ń pè. At least kì í ṣe pé kí n ṣiṣẹ́ mi pé road tí wọ́n sì. If I do like 60,000, tí n bá ra ọjà bíi 70,000, at least I'm very sure pé after all expenses, màá tún jẹun nínú ẹ̀. Ká sọ pé mo sọ pé oúnjẹ tẹ́ máa jẹ o, inú náà nìkan tí wọ́n máa parí kíní ẹ̀ within a week.
No, no.
Torí pé kò sọ́jà.
Kí ni 70,000 yẹn?
70,000 yẹn, at least ó kéré jù, after all expenses, máa ṣe bí 30K
As profit In a week.
in a week.
After marketing, tó ti distribute.
Mo mean kí wọ́n jẹun mẹ́, kí n má fowó lẹ̀ kó jẹ́ pé nínú ọ̀nà tí láti máa jẹun àárọ̀, jẹun ọ̀sán.
It is ó wà okay, it's sensible. At least now, tẹ́ bá wo 30K, 30 times four, that's 30K in a week, àbí? 30 times four, that's 120.
We can't even We can't even say we can't even say 120.
Business tó bá mú profit 120 wá in a month.
You understand?
After expenses o, tó mú 120 wá in a month, sir, it is good to go.
So but tó bá di ìgbà bí dry season, it's always like multiply by two. Ọjà máa
Ọjà máa ń move gan, so èèyàn lè get more helping hand.
So irú, if you want to really go into it, tẹ́ bá tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ nígbà òjò.
Ẹ sà.
Because tẹ́ bá bẹ̀rẹ̀ nígbà ẹ̀rùn No, tẹ́ bá bẹ̀rẹ̀ nígbà ẹ̀rùn, ẹ máa wà discourage nígbà òjò.
So that production máa ti pọ̀ ńlẹ̀.
But if you can manage nígbà òjò, tó bá dìgbà ẹ kàn máa rẹ́rìn ní pé thank God.
Nígbà òjò, definitely tó bá gbígbẹ̀rùn, pé demand.
So but time tá a máa fi ń solve ẹ̀ náà, bóyá ká sọ pé bíi within 3 months. Solver tí mo ń sọ yìí náà, you are not running at loss o. Don't get me wrong o. But your expectation, ẹ mọ̀, ah, ta ni ò like owó? So it makes in fact, daily income yẹn, there's nothing tí wọ́n lè compare pẹ̀lú ẹ̀. So bó ṣe rí nìyẹn.
Okay. So this machine
But you have to be involved. In fact, 60 to 70 percent
Ẹ sà, 100%.
Then you are good to go.
Ẹ sà, 100, because mo ti wò ó pé business wo, business wo.
Reason tó máa fi easy fún ẹ̀yin báyìí sìn is pé àwa ti ṣe àwọn mistake kan sẹ́yìn tó yẹ pé we can put you through pé don't try this one, don't try this.
Business Okay, so there's a different machine for bottle, àbí?
Kíní ni mò ń lò, manual ni mò ń lò. Though I have the NAFDAC number.
Okay, for bottle, ṣé ti bottle tún yàtọ̀ sí ti omi ni? Ti
Ṣé NAFDAC number? Differently ni wọ́n fún. But kò lówó lórí tó sachet.
Water.
So the only thing máa ń ṣe ni pé máa ń ṣe fún àwọn tó bá fẹ́ ṣe party or church.
On request.
Tó yẹ pé a máa brand ẹ̀ fún wọn. So those are the one tí wọ́n ṣe sí. Ìyẹn ló dẹ̀ ní ó lówó lórí ju kí lórúkọ ẹ̀ lọ. So
Mo fẹ́, I really want to go into deep. Ṣé nǹkan tí mo sọ yìí?
Anytime ẹ bá ti ready, tó bá yà ti jẹ́ kó ṣáà má ti jẹ́ weekend.
Okay, ẹ máa ń busy weekend.
Ajá pure water is Monday, Friday, Saturday. Even gan ní dry season. So that is the best time tí èèyàn máa ń.
In fact, the way mo fẹ́ ṣe gan ni pé I want to find
Then your room have to be four rooms.
Four rooms.
When you want to build, it has to be Látọ̀dọ̀
And it has to be tiled.
Ọlábè.
Abe o.
Abe mechanic.
Ọkàn mi sọ bẹ́ẹ̀ lára ẹ̀. Irú ẹ̀mí wo ló wá bá mi gbé mo yẹn ń wo mọ́tò yẹn, níbo ni bọ̀bọ̀ yìí lọ láyé? Ó ní pé bọ̀bọ̀ yìí ti lọ. Àwọn ọmọkùnrin tó ń mu ló bá yé ẹ̀jẹ̀.